Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ mò ń kí yín sórí ìròyìn kárí ayé níbi tí a ti máa ń mú kókó kókó tó bá súyọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa wá fún yín láàárọ̀ òní tí í ṣe ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2023. Ìdòwú Akínrẹ̀mí ló kọ́ mi o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá bíi. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní orílẹ̀-èdè tí owó bàálù ọkọ̀ òfurufú tó mà tí wọ́n jù lọ nílẹ̀ Áfíríkà. Wọ́n ní ká tún wá wò ó, wọ́n ní pápákọ̀ òfurufú ìlú Àbújá àti tìpínlẹ̀ Èkó ní iléeṣẹ́ ọkọ̀ òfurufú tó wọ́n wọ́n jù lọ ní Nàìjíríà. Àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣojú ṣòfin House of Representatives wọ́n ti tutọ́ ìfojúgbà o. Wọ́n ní sẹ́ẹ̀rí àyèyé sí ọ̀rọ̀ òun ni wípé ìjọba àpapọ̀ fún wa ní owó tó tó mílíọ̀nù lọ́nà 100 náírà owó palliative o. Wọ́n ní ẹ dá padà owó àbá àjẹ̀bú, wọ́n ní wọn ò fún wa lówó kankan o. Àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣojú ṣòfin òun ni wọ́n sọ̀rọ̀ yìí. Wọ́n ní kò dín ní ìpínlẹ̀ 13 tí ó fojú winá ẹ̀kún omi ní pọ̀pẹ́pọ̀pẹ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ní bó ṣe ń tó èèyàn 6,000 tó ti lọ sọ́run àsàǹtẹ̀ o látàrí ẹ̀kún omi tó wáyé lórílẹ̀‐èdè Libya. Wọ́n ní sẹ́ẹ̀rí ìdákúrekú iná ọba tó ń wáyé gbọmọgbọmọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó ti ń fa kùdé bá àwọn iléeṣẹ́ àtòkòwò láti má gbèrú lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ìròyìn eléyìí ní àwọn èèyàn mẹ́ta farapa yánnayànna o nígbà tó ọkọ̀ àjàgbé tó déédéé rọ́lu ọkọ̀ mẹ́fà nípínlẹ̀ Èkó. Ìròyìn eléyìí ló ní dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́ ò wípé ẹjẹ́ a máa ṣe jẹ́jẹ́jẹ́ lójú pópó wa gbogbo. Ìròyìn eléyìí ló ní iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa Mohbad, olórin tàkasúfèé. Kò ní jù báyìí lọ láàárọ̀ òní o, ká tó jọ pàdé láàárọ̀ ọ̀la. Eléyìí tẹ́ ẹ bá fẹ́ dá sí mbẹ̀, ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ìkànnì Kárí Ayé Rédíò TV, ẹ lọ sórí YouTube kẹ́ lọ subscribe sí channel yẹn pẹ̀lú ọ̀fẹ́ ni o. YouTube wa Kárí Ayé TV, ẹ lọ follow wa Kárí Ayé Rédíò TV lórí Facebook. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́. Ìdòwú Akínrẹ̀mí, ẹ káàárọ̀.